Orin aládùn àti ìrúnisókè ní ẹgbẹ́ akọrin ìjọ Victory Life Bible Church nílùú Abẹ́òkúta fi dáwọn ènìyàn lárayá láti fi yin Ọlọ́run alágbára. Síso tọkọtaya tuntun Precious Chigozie Chukwu àti olólùfẹ́ rẹ̀ David Lawrence Achudume pọ̀ ló gba ìtàgé lẹ́yìn-ò-rẹyìn gẹ́gẹ́ bí àwọn tọkọtaya náà àti mọ̀lẹ́bí wọn ti fọwọ́ sí ìwé àdéhùn ìgbéyàwó ní lọ́gán, tí tọkọtaya sì gba ìwé ẹ̀rí ìgbéyàwó wọn lójú gbogbo ìjọ. Nínú ìwàásù rẹ̀ èyí tí àkórí rẹ̀ jẹ́ Àwọn Àmúyẹ Ìgbéyàwó tó Yege, oníwàásù Túndé Bákàrè ti ìjọ Citadel Global Community nílùú Èkó rọ àwọn tọkọtaya tuntun láti mọ ilé wọn lórí Ọlọ́run fún ìgbéyàwó wọn láti ní àṣeyọrí. Tọkọtaya ni wọ́n ń wọlé bọ̀ sínú gbọ̀ngàn àpèjẹ wẹ̀jẹwẹ̀mu pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹni tí wọ́n ṣojú fún, àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n wà níbi ayẹyẹ náà pẹ̀lú àwọn àlejò pàtàkì, gba àwọn tọkọtaya tuntun lámọ̀ràn láti má ṣe fààyè gba alàgàtà nínú ìgbéyàwó wọn. Àwọn òbí tọkọtaya pàápàá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run fún bí ó ti mú ọjọ́ náà ṣeé ṣe. Àwọn tọkọtaya kò ṣàì sọ ohun tí wọ́n fẹ́ nínú ara wọn, gẹ́gẹ́ bí wọ́n ti sọ wípé wọ́n jẹ́rìí ara wọn púpọ̀, èyí sì ni ọ̀pákùtẹ̀lẹ̀ ìfẹ́ wọn. Ẹ̀wẹ̀, wọ́n ṣe iṣẹ́ àkọ́kọ́ wọn lójú gbogbo ènìyàn, bẹ́ẹ̀ ni wọ́n fi ẹsẹ̀ rajó pẹ̀lú.